Ìdájọ́ ikú ló yẹ kí wọ́n máa fún àwọn ajínigbé nílẹ̀ yìí, Rẹ̀mí Tinubu ló sọ bẹ́ẹ̀. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, abilékọ Olúrẹ̀mí Tinubu, ní ẹjọ́ ikú ló yẹ kí wọ́n máa fún gbogbo àwọn ọ̀daràn tí wọ́n bá ti jẹ̀bi ẹ̀sùn tó bá ní í ṣe pẹ̀lú ìjínigbé. Ìyàwó ààrẹ Tinubu ló sọ̀rọ̀ yìí nígbà tó ń fi ìmọ̀lára rẹ̀ hàn lórí bí àwọn agbébọn ṣe ya bo iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan nípínlẹ̀ Kaduna láàárọ̀ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 7 oṣù kejì ọdún 2024 tá a wà yìí, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ tó tó bíi 280 280 pẹ̀lú àwọn olùkọ́ wọn kó lọ. Rẹ̀mí Tinubu nínú ọ̀rọ̀ rẹ̀ ní ìgbàgbọ́ òun ni pé ẹnikẹ́ni tó bá ti ń lọ́wọ́ nínú jíjí àwọn ọmọ kéékèèké gbé gbọ́dọ̀ jẹ́ aláàárẹ̀, ọ̀dájú àti ojo èèyàn. Ó ní báwo lẹni tó gbádùn tàbí níláárí kan ṣe lè wò ṣùnṣùn kó sì lọ́ọ́ ká àwọn ọmọ kéékèèké mọ́ yàrá ìkẹ́kọ̀ọ́ wọn láti jí wọn gbé lọ. Gẹ́gẹ́ bí ẹni tó ti fìgbà kan rí wà nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyàwó ààrẹ ní àsìkò ti tó fún àwọn asòfin Nàìjíríà kí wọ́n tètè ṣòfin tí yóò máa fi ìyà ńlá jẹ gbogbo àwọn ọ̀daràn tó bá ti jẹ̀bi ẹ̀sùn ìjínigbé, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní má fi oko mi ṣọ̀nà, ọjọ́ kan náà lèèyàn ń pinnu rẹ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.